Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, voice of the voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tò lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o.
Nàìjíríà ìlú olókìkí, Nàìjíríà ìlú ọlọ́lá, Nàìjíríà ìlú tó ń ṣàn fún wàrà àti fún oyin ni. Ṣùgbọ́n kò sí bí èèyàn kì í dáa tán kó má níbi tó kù sí. Ẹ wá jẹ́ mọ́ fàsìkò yìí kí gbogbo mùtúmùwà káàbọ̀ sí apá bí ẹ káàbọ̀ sí Àlẹ́ Àmọye TV and Radio lórí ètò yín, ètò wa, Ẹ Gbé Yẹ̀wò lónìí. Ẹ ti mọ̀ wípé ètò yìí náà láti mọ́ láǹfààní àti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa pátápátá lẹ́ka ètò òṣèlú ni, nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ èdè ènìyàn náà la máa ń gbéyẹ̀wò lórí ètò yìí. A lè wo tẹ̀ka ẹ̀ka ètò ẹ̀kọ́, ẹ̀ka ètò ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn oríṣiríṣi àwọn nǹkan tá a máa ń gbéyẹ̀wò. Ṣùgbọ́n lónìí, kí ni tí a fẹ́ gbéyẹ̀wò? Ibo gan náà la fẹ́ yà sí? Ẹ wo, Moses Okunlọ́lá lórúkọ tèmi, ẹ máa bá mi bàṣẹ̀ dè wá, à ń bọ̀.
Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá.
Ẹ wo, ẹ káàbọ̀ padà. Ìkànnì Àlẹ́ Àmọye TV and Radio náà la wà yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àtòlú náà la máa ń sábà gbéyẹ̀wò dáadáa lórí ètò yìí. Ẹ jẹ́ mọ́ fàsìkò yìí kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́tí láǹfààní àti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook. Ẹ gbìyànjú láti bá wa like, kẹ́ share, kẹ́ dẹ̀ tún drop àwọn comment yín náà síbẹ̀. Kí lóhun tá a wá fẹ́ gbéyẹ̀wò lónìí? Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 la láǹfààní àti dìbò yan àwọn èèyàn sí ipò ààrẹ, ayànyàn sípò ààrẹ, pàápàá jùlọ sí ipò àwọn aṣojú ṣòfin wa, èyí ti Senate àti House of Representatives. Nígbà tó wá di March 18 la láǹfààní àti dìbò yan àwọn gómìnà wa gbogbo àti àwọn tó wà ní House of Assembly. Ṣùgbọ́n ibi tá a fẹ́ yà sí gangan lónìí Ni wípé láti ìgbà tá a ti dìbò yan ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ búra fún ní nǹkan bí ọjọ́ mélòó kan ní May 29, ọjọ́ mélòó kan sí ìsinyìí, ní àwọn oríṣiríṣi awuyewuye la ti ń gbọ́ káàkiri wípé nígbà tá a ti ní ààrẹ, tá a ti ní igbákejì ààrẹ tá a dìbò yàn, a tún ti dìbò yan àwọn senators tó pọ̀ àtàwọn member of House of Representatives, àti wọ́n á wò ó wípé àwọn wo gan-an ni wọ́n ó ṣolórí, àwọn wo gan-an ni wọ́n ó léwájú ní ẹ̀ka ọ̀dọ̀ àwọn Senate àti House of Representatives. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àti gbéyẹ̀wò lórí ètò yìí náà wípé ibo gan-an la fẹ́ kó lọ, ibo gan-an la lérò pé ó yẹ ká pín lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé gẹ́gẹ́ bí ètò òṣèlú àtàtò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ tó bá jẹ́ wípé wọ́n ẹgbẹ́ òṣèlú tó bá jẹ́ pé ó lọ́mọ ẹgbẹ́ tó pọ̀ jù ní Senate House náà ló máa ń láǹfààní àti fa olórí sílẹ̀.
Student visa to places like Europe, America, it's no big deal to South Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, US within a twinkle of an eye. We offer Hajj and Umrah services. What are you waiting for? Consult us at number 9, South Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Money, pay for peace of mind. Talk to Tausaf Travels and
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know of top notch fashion, quality materials and class. House of Beers, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà wọ́n fa wọ original ṣe, àwọn aago àti ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmì ká èmi ni o mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ gbọ́dọ̀ tẹ wá nílò jàlábì àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ọ̀nà wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Abẹ́òkúta. Lórí Instagram, 08165688618. House àti ojúlówó aṣọ àti nǹkan aṣara yìí.
Padà ìkànnì Àlẹ́ Àmọye TV Land Radio náà la ṣì wà lórí ètò yín, ètò wa, Ẹgbẹ́ Ìyẹ̀wò, pẹ̀lú nǹkan tá a fẹ́ jọ wò lórí ètò lónìí, 10th National Assembly, àwọn tí ó máa ṣe aládarí wọn. Mo dẹ̀ ń mú wá láti ìbẹ̀rẹ̀ àwọn bí gbogbo bí a ṣe dìbò yan ààrẹ àti àwọn tọ́rọ̀ kàn. Ìgbà tó wá débi National Assembly, à ń sọ nípa the Senate House àti House of Representatives, ta làwọn tí yóò ṣojú ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, tẹ́ ẹ̀ bá gbàgbé ká tó lọ, wípé ọmọ ẹgbẹ́ òṣèlú tó bá pọ̀ jù lọ náà ló mọ́ ń láǹfààní, torí àwọn ní majority, ló mọ́ ń láǹfààní àti fa ẹni tí ó jẹ́ Senate President àti Deputy Senate President, bákan náà Speaker House of Representatives àti Deputy Speaker House of Representatives. Lánàá òde yìí ní ẹgbẹ́ òṣèlú APC, tó jẹ́ wípé àwọn lọ́mọlọ́mọ oyè tó fẹ́ẹ́ pọ̀ jù lọ, tó pọ̀ jù lọ ní House of Senate, ló fi léde wípé òkè o, ní 10th National Assembly yìí, àwọn tí àwọn jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìmọ̀ ẹni ààrẹ tí a dìbò yàn, èyí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ti sọ fún wa wípé báyìí o, ẹni tí àwọn rò wípé yóò jẹ́ Senate President, òun náà ni Godwin Akpabio, ẹni tí ẹgbẹ́ àwọn fà á lẹ̀. Wọ́n sì dárúkọ wípé the Deputy Senate President yóò jẹ́ Barau Jibrin, àti Speaker náà House of Representatives, ani Tajudeen Abbas, adẹ̀tún ní Ben Kalu tí wọ́n fà á lẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì Senate President. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, lórílẹ̀‐èdè Nàìjíríà, six geopolitical zones la ní. Alákọ̀ọ́kọ́ rẹ̀, a ní North Central, a ní North East, a ní North West, a ní South East, a ní South South, a dẹ̀ ní South West. Ní ìta tó túmọ̀ sí wípé tá a bá fẹ́ kí òṣèlú Nàìjíríà kó dé gbogbo bó ṣe yẹ kó wà, ní wípé gbogbo àwọn geopolitical zones yìí pátápátá náà ló gbọ́dọ̀ ní aṣojú nínú àtòlú. Ẹ wo, kó má dàbí pé mi nìkan náà ni mò ń gbé, ni mò ń fà á.
Lónìí, àlejò mi náà wà nínú ilé ń bí ẹ. Wọ́n jẹ́ olóṣèlú, wọ́n dẹ̀ jẹ́ àwọn lámẹ̀tọ́ tá a máa ń lò ní ìlú tá a bá ń sọ nípa àwọn ọ̀rọ̀ tó kan aráàlú tó dẹ̀ kan tètò ìṣèjọba. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fún olóko. Ẹ jẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín káàbọ̀ sà. Elder Tóbi Ṣódípẹ̀, ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ ṣé, mo kí gbogbo aráalé o. Nàìjíríà yóò dára o.
Àmín, ẹ ṣé púpọ̀. Nàìjíríà yóò dára gẹ́gẹ́ bí ẹ ṣe mọ́ ń sọ. Ibi tí a ti wá mú ìbéèrè wa, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Lánàá, ẹgbẹ́ òṣèlú APC wọ́n fi léde wípé àwọn tí àwọn jọ pawọ́pọ̀ láti fà sílẹ̀ láti jẹ́ Senate President, òun ni Godswill Akpabio ní èyí tó wá láti South South. Ẹni tó máa jẹ́ igbákejì Senate President, Barau Jibrin láti North East, pàápàá jùlọ láti ìpínlẹ̀ Kano, tí ó dẹ̀ ti ń fa àwọn awuyewuye kọ̀ọ̀kan tí àwọn tó jẹ́ pé wọ́n ẹ̀wọ̀n nínú house á ní majority, aláwọn minority, àwọn tí kò kí ń ṣẹgbẹ́ òṣèlú APC tàbí nínú àwọn ẹgbẹ́ òṣèlú APC náà, wọn àwọn kọ̀ọ̀kan wò wípé ibi tí ó fì sí yìí kò dáa tó, ibi tó fì sí yìí ó dáa tó. Bákan náà, a tún sọ ti speaker náà of House of Representatives, níbi tá a ti ní Tajudeen Abbas, tí ẹni tí APC fàlẹ̀, Tajudeen Abbas láti North West, láti Kaduna. Bẹ́ẹ̀ náà a tún ní Ben Kanu láti South East, láti Abia State. Àwọn wọ̀nyí ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ní wípé wọ́n ó lò ní agbọn ìṣe ìdarí àwọn house. Kí nìkan tí ẹ rí sọ sí eléyìí?
Ẹ ṣé, olóòtú. Gẹ́gẹ́ bí a ṣe rí ilé ìgbìmọ̀ aṣòfin ńlá ìkẹwàá tí a lọ yìí, ẹ mo fẹ́ kẹ́ mọ̀ o, majority wọ́n ní agbára tiwọn, minority náà ní agbára tiwọn. Lójú ìwòye tèmi, well, APC ti plan game wọn lẹ̀ o, but anything lè ṣẹlẹ̀ o. Ẹ má ẹ̀ka.
Ẹ ṣe káṣẹ̀ tó lè ẹ dúró kọ́kọ́ ló dúró pé a lè lọ nǹkan tí ó lè ṣẹlẹ̀. Nǹkan tí mo fẹ́ ká kọ́kọ́ wẹ̀ pé pẹ̀lú àwọn tí wọ́n yàn yìí, kí ni tẹ́ ẹ lè sọ nípa wọn?
Gẹ́gẹ́ bí àwọn tó yàn, ó dáa, because tó o ṣe ò jẹ́ lòṣèlú o, tó bá ṣe dandan ni ó yẹ kó jẹ́ o. Ẹ wo irú awuyewuye tó ń ṣẹlẹ̀ ní ìlú báyìí pé South East ní wọ́n marginalize àwọn, pé nǹkan kan wọ́n ò ṣe mélòó lọ wọn, àwọn náà wọn ò ṣiṣẹ́ tí wọ́n lè fi fún wọn sẹ́ni.
Ẹ má bínú, tá a bá wò ó dáadáa, ẹni tí Godswill Akpabio, ó wá láti South South.
South South.
Láti Akwa Ibom. Ó dẹ̀ ti fìgbà kan jẹ́ gómìnà níbẹ̀, ó dẹ̀ tún ti wà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà fún bí ọdún mélòó kan, ó sì tún jẹ́ mínísítà náà lásìkò Muhammadu Buhari. Nǹkan tí wọ́n gbìyànjú àti sọ ni wípé àwọn South East, àwọn náà ń fárígá lọ́wọ́lọ́wọ́ báyìí wípé àwọn ló kàn, kò yẹ kó jẹ́ South South ló máa fún.
Olóòtú, mo ti sọ lẹ́ẹ̀kan, èèyàn ò ṣe ò jẹ́ lòṣèlú o, ò ṣe ò jẹ́ ni.
Lọ́nà o?
Ẹ wo game lójú wòye tèmi, ẹ wo game tí Uzor Kalu gbẹ, ọwọ́ lọ́wọ́ Paul, ara lọ́wọ́ ọwọ́ Sọ́ọ̀lù àtọwọ́ Jacob ní Bíbélì.
Ṣùgbọ́n South East ní Orji Uzor Kalu ti wá.
Dìbò kò dìbò, ìbò ẹ̀ wọ́ ti Senate President, ìbò ẹ̀ 127,000, 127,000 òun la rí ní South East. Ẹ wá wo South South, 799, 799,000. Ẹ wo bí almost 800,000 níbo tí.
Ní ìtọ́ túmọ̀ sí wípé bí wọ́n ṣe níwọ̀n tó lágbọ̀n ọ̀dọ́ wọn.
799,000 ni wọ́n níbo tí APC rí ní South South, but ní South East, 127,000. Báwo lè ṣe fẹ́ kí wọ́n gbé Senate President lọ sí South East? But àmọ́ o, game wà ní òṣèlú o, wọ́n fẹ́ kẹ́ mọ̀ yẹn o, game wà ní òṣèlú o.
Ẹ ṣe lérò wípé ẹni tí wọ́n fà kalẹ̀ yìí ó kúnjú òṣùwọ̀n tó?
Ẹ ó nípa tí òṣèlú, ó ní òye, ó ní ìmọ̀. Ìyẹn Akpabio, ó ti pẹ́ téèyàn ti ṣe gómìnà bí ọdún 8 lẹ́ẹ̀mejì, tó tún lọ tẹ́pẹ́lẹ́kẹ̀, tó lọ fún National Assembly, tó dẹ̀ ti ṣe mínísítà. Ó ní òye, òye tó ìyẹn tó bá fẹ́ fi òótọ́ ṣe darí ìlú, darí ilé ìgbìmọ̀ aṣòfin.
Tí mo bá gbọ́ yín yé dáadáa, tí mo bá gbọ́ yín yé dáadáa, ohun tí à ń gbìyànjú àti sọ ni wípé gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe yan àwọn tí wọ́n yàn yìí, tó bá wò ó, alákọ̀ọ́kọ́ látara ìbò tó jáde láti agún yẹn, Torí tá a bá ń sọ six geopolitical zones la ní. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó wá láti South West. Ẹni tó jẹ́ igbákejì orílẹ̀-èdè ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti bó nìyẹn ìyẹn wá láti South East, Borno State. Ìyẹn wá láti South East. Ó wá láti North East. Ó wá láti North East, Borno State. Ní tó wá túmọ̀ sí wípé ẹni tí yóò jẹ́ Senate President, wọ́n gbé lọ sí South South, tí àwọn South East tí ń sọ wípé àwọn ló kàn, wípé wọ́n marginalize àwọn, kò dọ́dọ̀ àwọn.
Ẹ àwọn kọ́ ló kọ̀ o, wọn ò ṣiṣẹ́ tó lè kàn wọ́n o. Kéèyàn tó ní èmi ló kàn wọ́n á ṣiṣẹ́ mi.
Ṣé pé iṣẹ́ tí wọ́n ṣe ni wọ́n fi mú?
Bẹ́ẹ̀ ni, lójú ìwòye tèmi.
lójú ìwòye tí
Lójú ìwòye tèmi.
Tó bá jẹ́ iṣẹ́ tí wọ́n ṣe ni wọ́n fi mú, ṣé Godwin Akpabio ṣe wípé ó kójú òṣùwọ̀n tó dáadáa? Torí pé nǹkan méjì ló wà ń bẹ̀: iṣẹ́ tí wọ́n ṣe àti ẹni tí wọ́n mú.
Ẹ ní ìbò yẹn, wọ́n wo ìbò tí wọ́n rí, wọ́n wo ìbò tí wọ́n rí ní South South. Wọ́n wo, mo sọ fún yín pé 799,000 ni wọ́n rí compare to South East tí wọ́n rí 127,000. Ẹ ò lè fi wé. Ní South West, àríbò ìbò bíi 2.2 million òun ní South West fún lọ fún APC. Ṣùgbọ́n olóòtú, mo ṣàlàyé fún yín pé game lè wà o. Àwọn South East, wọ́n sì lè gbà game. Ẹ má ìka gbàgbé o, ní ọdún kẹjọ sẹ́yìn o, nígbà táwọn Sàràkí tó ń gbá game yẹn o, làwọn àlọ́ náà ti ṣètò lẹ̀ o. Ẹ wo game tí àwọn Sàràkí, Ṣọlá Sàràkí, ẹ wo game tó gbá gbà yẹn, Bukola Sàràkí, ẹ ká wo game tó gbá. Irú ẹ lè ṣẹlẹ̀ tí torí àwọn South East, kẹ́ ẹ rántí pé àwọn party kan wà, Labour Party, wọ́n pọ̀ tó jáde látọ̀dọ̀ wọn. Wọ́n lè ṣiṣẹ́ ẹ̀gẹ́sì, wọ́n lè ṣiṣẹ́ pa Akpabio.
Ṣé kò tẹ̀ wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò tẹ̀ wọ́n pé àwọn ẹgbẹ́ òṣèlú tó kù tí gbogbo wọn bá parapọ̀?
Tó bá parapọ̀, kí Akpabio máa gbọ́ bí gbogbo nǹkan ti dọ́tọ̀ o, ó gbọ́dọ̀ sì máa ṣiṣẹ́ lọ.
Ṣùgbọ́n ẹ̀ ń sọ wípé ẹni tó yẹ pín ire láàárín, ó wà nù APC ṣe níbẹ̀.
Ó wà ní òṣèlú. Bẹ́ẹ̀ni, tó ṣe.
Ẹ jẹ́ ká wá wo Ẹ jẹ́ ká wá wo ibi tí wọ́n fi deputy senate president sí.
Wọ́n ṣe pín yẹn, ó dáa.
Deputy senate president wá láti North West.
Láti north.
North West.
Okay.
Ẹni tó dẹ̀ jẹ́ deputy senate president, ẹni tó dẹ̀ jẹ́ igbákejì ààrẹ, ó wá láti North East.
Bẹ́ẹ̀ni.
Ẹ akun ọ̀dọ́ wọn náà ló sì wá.
Ṣé ẹ jẹ́ kí n sọ fún yín, mo máa ń sọ òyìnbó kan fún yín pé it is better for someone to be a majority in a minority party than to be a minority in a majority. Ẹ jẹ́ ká wo ṣé game yẹn tí wọ́n pín, ẹni tí yóò bá ṣiṣẹ́ kò lè jẹun. Ṣé rí wọ́n pín, wọ́n ṣe pín bẹ́ẹ̀ yẹn, ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n wọ́n wo iṣẹ́ tó lúkàkù ṣe nínú òṣèlú ni. Ìyẹn tẹ́ ẹ̀ sọ ti North West àti North East yẹn, iṣẹ́ tó lúkàkù ṣe lọ́ fi compensate wọn. Ṣùgbọ́n pé wọ́n fẹ́ pín ní irú ipò tí wọ́n fún South East kan ló máa fún wọn, ìyẹn South East, ṣùgbọ́n torí wọn ò ṣiṣẹ́ tó lè fi gba senate president yìí.
South East náà gba deputy speaker. Àwọn ló fún ní deputy speaker, Ben Kalu, àwọn náà ló fún ní deputy speaker. So nǹkan kan náà kàn àwọn náà.
Ẹ kò gẹ́gẹ́ bí ipò wọn, ẹ mọ̀ pé tabaníkà wò ó ẹ nípa tòṣèlú, ẹ̀yà mẹ́ta la ní la máa ń pín Nàìjíríà sí. Àní Yorùbá, Haúsá àti Ìgbò. Tẹ́sẹ̀ mọ̀ pé ká bá máa pín dáadáa, tá bá fẹ́ pín, tá bá fẹ́ là dáadáa, ẹ rí pé Ìgbò ní wọ́n ní sense ní South South ju àwọn Efik lọ, ibi tí Akpabio ti wá, àwọn Ìgbò. Ṣùgbọ́n torí àwọn ilẹ̀ ibi tí Orji Kalu ti wá, wọn ò ṣiṣẹ́ fún APC tó, wọn ò ṣiṣẹ́ òun tó kò lè jẹun yẹn.
Lára àwọn nǹkan tó tún jáde táwọn èèyàn sọ ni wípé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ kínní, ìgbà tí APC fi fọ́ọ̀mù léde wípé àwọn tí yóò díje fún ipò ààrẹ, Akpabio náà wà nínú àwọn tí wọ́n jáde fún ipò ààrẹ. Wọ́n wà wọ́n pé ṣé kìí ṣe wípé wọ́n fi compensate ẹ̀ látàrí pé kò jáwé olúborí ń bẹ̀ náà ni wọ́n ṣe lò. Bóyá ẹ jẹ́ ká gbìyànjú àti sọ fún àwọn aráalé. Ọ̀pọ̀lọpọ̀ á máa wò wípé Godwin Akpabio ó ti láǹfààní àti jẹ́ gómìnà ìpínlẹ̀ Akwa Ibom láàrin ọdún 2007 títí di 2015. Bákan náà, Lẹ́yìn tí ó kúrò ńbẹ̀, ó tún lọ Senate House láti 2015 wọ 2019. Nígbà tí nínú ètò ìṣèjọba Muhammadu Buhari, wọ́n tún jẹ mínísítà náà, wọ́n tún ti joyè náà ní APC. So àwọn kan wá ń sọ wípé látara iṣẹ́ ribiribi tó ti ṣe, ṣùgbọ́n ìtọ́jú ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nǹkan tí ààrẹ tí a dìbò yàn tí wọ́n ń sọ jùlọ ni wípé àwọn tí àwọn máa lò máa jẹ́ àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n yanrantí tí wọ́n ṣe dà. Oríṣiríṣi awuyewuye lélẹ́yìí ti fà. Fún àpẹẹrẹ, nínú àwọn tí wọ́n bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí, láwọn láti rí Senator Ifeanyi Ubah tí wọ́n wá láti South East, táwọn náà sì ń sọ wípé kò fi taratara tẹ́ àwọn lọ́rùn. Látara ẹ̀ náà látún ti ní Orji Uzor Kalu, táwọn náà Patrick náà wà bẹ́ẹ̀, tí gbogbo wọn sọ wípé àwọn gangan ló tọ́ sí, pé pẹ̀lú gbogbo ìgbésẹ̀ yìí náà wọ́n ṣe marginalize àwọn náà, pé kò tẹ́ àwọn lọ́rùn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé ẹ sáré fèsì sí yẹn ká tó bọ́ síbi ti speaker.
Ṣé tí Akpabio tí wọ́n mú, ó dáa. Ara nǹkan tí wọ́n ṣe fún un ní ipò yẹn nìyẹn. Ó jẹ́ advantage, ó tún jẹ́ àǹfààní fún un, àti pé wọ́n wo ìbò tí wọ́n rí ní South South. Lójú ìwòye tèmi ní APC, àwọn nǹkan tí ó jẹ́ kí APC mú, àwọn nǹkan tó jẹ́ kí APC mú.
Ṣé ẹ lérò pé Akpabio máa deliver dáadáa bó ti tó? Torí pé Senate House kì í ṣe ibẹ̀ gangan ní oríṣiríṣi nǹkan lórílẹ̀‐èdè, àwọn ló ń buwọ́ lu gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá bá ní ká wò ó, ìgbà tí Sàràkí wà ń bẹ̀, ó yàtọ̀ sí ìgbà tí Ahmad Lawan wà ń bẹ̀, torí wípé àwọn policy kan wà tí wọ́n ń gbé yẹ̀wò tó dẹ̀ jẹ́ wípé ó ní ṣe pẹ̀lú ètò ìlú gan. Là ń wò wípé ṣé ẹ lérò pé Godwin Akpabio wípé òun náà yóò ṣe dáadáa tó báwọn èèyàn ṣe fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Lójú ìwòye tèmi àti ìgbàgbọ́ tí mo ní, òun ni pé ó máa á gbìyànjú tiẹ̀ láti darí ilé ìgbìmọ̀ aṣòfin kẹwàá ti National Assembly lágbọ́ Ọlọ́run. Àjọ àwọn làwọn máa fi ràn lọ́wọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, iye àwọn South East ọ̀n japa ni ṣe pé ní òṣèlú olúkàkù tí ó bá tẹ́ lọ́rùn, èrò inú wọn lọ́ fi hàn.
Ẹ ṣùgbọ́n ẹ má gbàgbé wípé APC, ẹni tí àwọn APC fẹ́ fà á lẹ̀ làwọn APC sọ yìí o.
Bẹ́ẹ̀, nítorí iṣẹ́ Ohun tí mo sọ fún yín pé Akpabio kó má tí ì yọ o, kó má tí ì dùnú o, wọ́n sì lè gba game o ní nígbà tó bá wọlé.
Wọ́n ì tí ì dìbò. Tí gbogbo àwọn minority náà bá lè sà láti gbọ́ merge papọ̀.
Tó bá papọ̀ pé wá pé kí làwọn fẹ́ ṣe, bó ẹ ò lè sọ olóṣèlú lé láti èsì lọ, kí lẹ ti pè Uzor Kalu á ti máa ó lè ti máa kó ìlú tiẹ̀ náà jọ, kó ti máa kó àwọn èèyàn, kó ti máa kó àwọn minority. Ẹ má gbàgbé pé àwọn Labour Party ibẹ̀ ló ti wájú o, àwọn Labour Party South East ló ti wájú o. Tẹ bá dẹ̀ ká tó bá kó àwọn other party àti NPP, àwọn other party míì, tó bá kó àwọn gbogbo all minority parties jọ, ó ṣeé ṣe o, ẹni tí lè ṣẹlẹ̀ o.
YPP,
Ẹ má kí ká má
Ní tó túmọ̀ sí pé ẹgbẹ́ òṣèlú APC náà tún sì nílò láti ṣe iṣẹ́.
Wọ́n sì níṣẹ́ Wọ́n lè láti defend ilé o.
Láti defend. Ẹ jẹ́ ká sọ nípa ti Speaker House of Representative náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbàjàbíàmílà ló jẹ́ speaker lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n tó bá di May 29 tí a ṣe ìgbé tá a gbé ọ̀pá àṣẹ fún ààrẹ tuntun, ó di dandan kí leadership bẹ̀yẹn náà kó yàtọ̀, ìpawọ́dà yóò wáyé. Ṣùgbọ́n Gbàjàbíàmílà náà sì ní interest láti continue. Gbàjàbíàmílà tá a dẹ̀ ń sọ yìí náà, ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni, ó súnmọ́ ààrẹ tí a dìbò yàn, torí láti ìlú Èkó ló ti wá, ìpínlẹ̀ Èkó ló ti wá, ó súnmọ́ ààrẹ tá a dìbò yàn. Lẹ́nu ìgbà tó sì wà ń bẹ̀, àwọn kan ní ó ṣe, àwọn kan, ẹ mọ̀, èèyàn ò lè serve everybody tán dáadáa. Àwọn kan ló ṣe dáadáa, àwọn kan ní ó ṣe ó kù díẹ̀ káàtó bákan. Ṣùgbọ́n kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sí ẹni tí wọ́n mú wá, Tajudeen Abbas láti North West, láti Kaduna?
Ẹ ṣe nípa ti Gbàjàbíàmílà yẹn, kò lè kò ní olóòtú kò, òun náà mọ̀ pé òun ò lọ mọ́. Ó mọ̀ pé òun ò lọ mọ́. Ẹ má ní òun náà mọ̀ pé ọ̀tọ̀ ni kó tún wèèyàn, ọ̀tọ̀ ni kí òfin kò gbà, òfin gẹ́gẹ́ bí ìlànà APC kò gbà láyè láti lọ mọ́. Ìlànà ẹgbẹ́ APC, èmi ò lérò lójú wòye tèmi, kò lẹ́tọ̀ọ́ láti lọ mọ́, kò lè lọ mọ́, torí gbogbo ẹ̀ ló wọ́n ti pín. Ẹ jẹ́ mọ̀ pé ààrẹ wá tí wọ́n láti South West, òun speaker náà tún lè wà bẹ́ẹ̀ mọ̀.
Láti South
Bó bá tiẹ̀ wà á wù ú, bó bá wù ú.
Ìlànà ẹgbẹ́ APC ò gbà láyè mọ́ lójú òye tèmi tó bá yẹ kó bá tiẹ̀.
Ṣùgbọ́n ẹni tí wọ́n wá fà á lẹ̀ yìí jẹ́ lérò pé ó kúnjú òṣùwọ̀n tó?
Wá, èmi ò lè sọ yẹn, mi ò lè sọ nípa tìyẹn torí mi ò mọ̀ tó, ṣùgbọ́n àwọn APC tí wọ́n yàn, wọ́n ti mọ nǹkan tí wọ́n rí kí wọ́n tó yàn. Ó ṣeé ṣe á ti ní òye. Ọ̀tọ̀ ni kéèyàn ní òye òṣèlú, ọ̀tọ̀ ni kó darí ìlú dáadáa. Èèyàn lè ní òye, kó mọ̀ nípa òye òṣèlú, kó má ní ẹ̀mí àti darí dáadáa gẹ́gẹ́ bí adarí tó
kójú òṣùwọ̀n.
Ṣó ti yé? Ṣùgbọ́n nípa ti Akpabio, mo mọ̀ pé ó ní experience, ó mọ̀ nípa tòṣèlú. Mo dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn ìwé tí mi ti kà àti gbogbo àwọn nǹkan tá a ti gbọ́ nípa ẹ̀, ó máa darí. Mo nígbà pé á darí Ilé Ìgbìmọ̀ Aṣòfin kẹwàá.
Orí ìkànnì Àlẹ́ Amòye TV and Radio náà la ṣì wà lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Ẹjá kàn sí ẹ̀ka polówó ọjà wa. Tá a bá dé, a tún wá tẹ̀síwájú láti ṣe àgbéyẹ̀wò ẹ̀ dáadáa. Tá a bá dẹ̀ tún sọ nípa ìtàn, a tún láǹfààní àti fẹsẹ̀ kan dé ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí ẹjọ́ tí ilé ẹjọ́ tó ga jù tí wọ́n dá nípa ti Oyètọ́lá àti gómìnà Adémọ́lá Adélékè. Ẹ jáde ká polówó ọjà wa náà, tá a bá dé, á tún wò lápá abẹ́yẹn.
Èmi darúgbó tó mi dán ló ń dunnú pátí gbòmìnira, òmìnira ìdí dàbí ẹ̀wọ̀ náírà wá ìlú polúkúrú muṣu, ewé tàgbà ló ń jẹyàn wọn níṣu abẹ́ orí ewé ẹ̀rí, ṣùgbọ́n ẹ ò fẹ́ wí abẹ́ orí àgbà ẹ̀rí àtẹnujẹ ló fẹ́ pa yín pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ taná ní ìpọ̀pá ẹni bá tàgbà kó lọ́mọ ọ̀fẹ́ ní ṣé bẹ́ẹ̀.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case. At Tausaf Travels, in-depth details on how to successfully, without stress, help you process and to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and visa to places like Europe, America, Asia, Africa? It was at Tausaf Travels and Tour. Our years of experience volume for us. Let's process and secure visa for USA and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality material and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi tó jiná tí wọ́n fa wọ̀rí jọ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn àsìkò fi ń gbáfẹ́ lògbà. Ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí gbòógì gbọ́npa fashion tẹ wá nílò jab àti àbáṣiríṣi. House of Ziana lẹ́ẹ̀ tí rí gbogbo. Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Agape Beach, Ọlọ́ṣogbo, Òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan níyì.
Fẹ́ ò mọ kankan, ẹ̀yìn àrò lẹ́ máa wà. Ṣé bẹ́lẹ̀ mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ṣé bẹ́lẹ̀ máa sùn, ṣé ní kò ṣẹ́jú akọ, ẹ̀yìn àrò lẹ́ máa wà. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o.
Kí ni sùúrù tí ò lérè? Kí ni iṣẹ́ tí kò ṣeré? Wọ́n ṣàléyọ̀ tí ò lórúkọ. Ó kúkú ṣiṣẹ́ ó dẹ̀
Káàbọ̀ padà, ìkànnì Alẹ́ Amòye TV and Radio náà láṣùwà lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, níbi tá a ti ń wò ó àwọn nǹkan tí ẹgbẹ́ òṣèlú APC ṣẹ̀ ṣe lánàá nípa àwọn orúkọ tí wọ́n fi léde Wípé àwọn wọ̀nyí ní ẹgbẹ́ yìí ni wọ́n kó papọ̀ wípé yóò ṣe ojú wa ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìdìbò sì máa wáyé, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú tó bá ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ náà ló máa ń fi taratara ní upper hand nínú pé ẹni tá a fẹ́ fi ilẹ̀ òun náà la sì rí wípé ó ń ṣẹlẹ̀ ní lásìkò tá a wà yìí. A dẹ̀ tí ń láǹfààní àti gbé yẹ̀wò wípé the Senate President tí APC tí wọ́n fà á lẹ̀, ṣó kójú òṣùwọ̀n tó? Ǹjẹ́ tó bá débẹ̀ yóò ṣe dáadáa? Àti wípé ṣé a lérò pé bẹ́ẹ̀ náà ló tún pín sí? Ṣé kìí ṣe wípé àwọn minority, àwọn tá à ń pè minority yìí, àwọn ẹgbẹ́ òṣèlú tó jẹ́ wípé wọn pọ̀ yìí, tí gbogbo wọn bá kóra jọ pọ̀, gẹ́gẹ́ bá àlejò mi ṣe sọ pé ó ṣeé ṣe kó jẹ́ wípé àlá tí ẹgbẹ́ òṣèlú APC ńlá yìí, ó ṣeé ṣe kó má wá sí ìmúṣẹ látàrí wípé tí gbogbo àwọn yẹn náà bá fọwọ́sowọ́pọ̀. A dẹ̀ tún ti mú wá fún yín wípé àwọn South East, àwọn náà ń sọ wípé wọ́n ń fi ẹ̀tọ́ àwọn dun àwọn. Ẹ sì mọ́ gbàgbé, ibẹ̀ láti ní Ifeanyi Ubah, ibẹ̀ láti ní Orji Uzor Kalu. Àwọn náà sọ wípé kò dùn mọ́ àwọn nínú. Bákan náà, àwọn North Central, àwọn náà tún fi léde wípé kò fi taratara dùn mọ́ àwọn náà nínú wípé ibi tí ó fì sí yìí. Àwa ń gbìyànjú àti tún sọ àwọn orúkọ tí wọ́n tún fi léde fún the Speaker House of Representatives, Tajudeen Abbas tó wá láti ìpínlẹ̀ Kaduna, àti Ben Ayade àbí Ben Kalu tó wá láti South East, láti Abia State. Ní tó túmọ̀ sí pé nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ẹgbẹ́ òṣèlú APC fà lẹ̀, a ní North West, a ní South East, a ní South South, a dẹ̀ tún ní North West. South West ò sí ń bẹ̀, North East ò sí ń bẹ̀, ní tó túmọ̀ sí wípé ààrẹ wá láti South West, igbákejì ààrẹ wá láti North East, ní tó túmọ̀ sí wípé tá a bá wò ó dáadáa, the six geopolitical zones tá a ní, ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tá a ní, wọ́n ti pín kárí, mẹ́fẹ̀ẹ̀fà náà dẹ̀ ti wà níbi tí ó yẹ kó wà. Láwa wò wípé ṣé àwọn tí a yàn yìí, ṣé a lérò wípé wọ́n lè gbé orílẹ̀-èdè Nàìjíríà dé ibi tí à ń lọ? Àti wípé tá a bá tiẹ̀ lọ síbi ẹ̀ka ètò ìdìbò yìí, ṣé ẹ lérò pé nǹkan tí ẹgbẹ́ òṣèlú, àwọn ọmọ oyè tẹ́gbẹ́ òṣèlú APC fà lẹ̀ yìí, ṣé ẹ lérò pé wọ́n dángájá tó láti dórí ipò yìí?
Ẹ ṣe. Ká fi ohun gbogbo sọ́dọ̀ Ọlọ́run nípa ti àwọn gbogbo àwọn tí àwọn ẹgbẹ́ APC là kalẹ̀. Ṣó ti yé? Ìlànà tí wọ́n ṣe nìyẹn, olóòtú. Ó di ìgbà tí wọ́n bá wọlé ìgbìmọ̀ aṣòfin, tí wọ́n bá bẹ̀rẹ̀ tí kẹwàá láṣẹ máa mọ ibi tá à ń lọ.
Ẹ jẹ́ kí n wo ẹni tí ó pè yìí. Hello.
Hello.
Hello, ẹ kú àsìkò yìí.
Hello, I'm just listening to what you are saying.
Oh, you welcome on the show. Your name and where you calling from?
I am Mrs. Atayero calling from London.
Mrs. Atayero calling from London. Yes, we are discussing about the 10th National Assembly as the zoning by the APC. What's your view on that? And if you have any question for our guest?
At the moment, I don't have any comment other than to listen to what you are saying. Thank you.
Okay, thank you very much. Thank you very much, man. Yeah, we just have Mrs. Atayo calling from London that she's following all our conversation right here as regarding the zoning of APC, regarding the leadership of the National Assembly. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan ni wípé gbogbo àwọn tí wọ́n múlẹ̀ yìí, tá a bá ní àwò àti láǹfààní láti dé six geopolitical zones yẹn, ó ti kárí. Kò wá yẹ kí àwọn North East kó wọ́n máa, àwọn South East kò wá yẹ kó máa wò wípé wọ́n marginalize àwọn ọmọ, torí pé àwọn náà ti láǹfààní àti gba South East, wọ́n ti láǹfààní àti gba deputy speaker tó wá láti South East, tó wá láti Abia State. Mo lérò wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ṣe ohun tí, àbí kí lójú wo yín sí?
Wọ́n sì lójú wòye, wọ́n sì ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa tó.
Dáadáa. Ṣé mọ̀ pé ìka wa yìí, ìka ò dọ́gba? Ẹni tí kẹ̀kẹ́ á sì complain dọ̀tí. So lójú wòye tèmi, bí APC ṣe pín, Wọ́n pín ire, wọ́n làárí nǹkan tí iṣẹ́ tí South East ṣe náà lọ gbà.
Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ béèrè kan lọ́wọ́ yín. Tá a bá ń sọ nípa àwọn aládarí yìí, ṣé talking about the experience téèyàn ti gbọ́dọ̀ ní kó tó di wípé èèyàn débẹ̀, ṣé àwọn tí wọ́n yàn yìí, ṣé lérò wípé wọ́n ti ní òye yìí kún tó? Ìgbà tí Ahmed Lawan tó máa jẹ́ senate president, he has been in the house for long. Ó ti pẹ́ ń bẹ̀ dáadáa. Tá bá dẹ̀ wo Godswill Akpabio tó wà ń bẹ̀ yìí, ó wà níbẹ̀ ní àárín ọdún 2015 tí di ọdún 2019 kó tó di wípé ó kúrò ńbẹ̀, ní tó túmọ̀ sí wípé ó ti kúrò láti 2019, ó gba mínísítà, ó tún wá padà lọ síbẹ̀, ẹ tún fi ṣe olórí dàẹ́lì. Àwọn kan wà tí wọ́n ti pẹ́ ń bẹ̀ dáadáa tí òye yìí sì yé wọn dáadáa, ló jẹ́ argument ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé ṣé wọ́n mú wọn dáadáa ṣá. Ṣùgbọ́n tẹgbẹ́ òṣèlú APC nìyẹn. Nǹkan tá a dẹ̀ ti ń rò ní wípé ká sì máa wò ó ná, tí àwọn minority náà bá gbìyànjú àti gbé èèyàn dìde. Ẹ wo lápá abẹ yẹn, ẹ jẹ́ ká fi tì yẹn tì, ẹ jẹ́ ká tún sáré dé ìpínlẹ̀ Ọ̀ṣun torí àkókò bá wa ṣọ̀rẹ́. Lẹ́kọ̀ọ́pẹ́kọ̀pẹ́ yìí ni gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun, Oyètọ́lá, tí wọ́n gbé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè, tí wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́ wípé kò fi taratara tẹ́ àwọn lọ́rùn, pé àwọn ò dẹ̀ gbà wípé Adémọ́lá Adélékè ló wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n ìgbà tí ó tó bí láàárín ọjọ́ 7, gẹ́gẹ́ bá ṣe là á lélẹ̀ nínú òfin wípé ọmọọba Adémọ́lá Adélékè, àwọn náà gbìyànjú láti tún padà láti lọ sí àwọn lọ sí Oyètọ́lá lọ sí appeal court, àwọn gbé ẹjọ́ yìí lọ sí Supreme Court wípé kó gbé yẹ̀wò dáadáa. Ṣùgbọ́n Supreme Court wá dájọ́ lánàá wípé ọmọọba Adémọ́lá Adélékè gangan náà ló jáwé olúborí. Kí lẹ rí sọ sí àárín yìí?
Ìgbẹ́kẹ̀lé, ó jẹ́ kí n mọ̀ pé ìgbẹ́kẹ̀lé ó sì wà nínú judiciary wa, pé tí Yorùbá ń pè ní ọ̀rọ̀ ẹjọ́. Ó jẹ́ kí ìgbẹ́kẹ̀lé, a ní ìgbẹ́kẹ̀lé, ó jẹ́ kí n mọ̀ pé Nàìjíríà a sì ní ìgbẹ́kẹ̀lé nínú judiciary.
Ẹ lára àwọn ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú APC tó fi kan ẹgbẹ́ òṣèlú PDP ni wípé ìdìbò pọ̀ jù, we have overvoting, wípé ti ẹ̀rọ BVAS tá a lò yìí, they bypass many process látara ẹ̀ náà. Ṣe lérò wípé àwọn eléyìí, torí ilé ẹjọ́ sọ wípé gbogbo kinní yìí ò ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, aṣọ atọ́kùn, ẹ jẹ́ kí n sọ fún yín, olè ló mọ pàṣẹ olè. Ẹgbẹ́ méjì, ọmọ olè jà ju àwọn lọ ni. Ṣó ti yé ẹ ń pé INEC wọ́n fi wọ́n test run BVAS yẹn ni. Ẹ kì í sọ wọ́n test run BVAS yẹn.
Ẹ má bínú.
Ẹgbẹ́ bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ok, pé ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ test run yẹn.
Test run yẹn. So ẹ dẹ́ pé kò sí bó ṣe lè rí, kò sí 100% perfect no election, even on ní western government. So mo kàn mọ̀ pé lójú wòye tèmi, olúkàkú mo lè jẹ́ àdúrà wọn lọ. Ṣó ti yé? Ṣùgbọ́n mi ò sọ pé bóyá
Bóyá màgòmágó wà nínú ètò ìdìbò yìí.
Mi ò ní kò sí màgòmágó.
Ẹ dúró, ẹ sọ pé bóyá ó wà àbí bóyá kò sí.
Ẹ máa gbọ́, ọ̀nà méjì ni. Ẹ gbọ́ àlàyé mi, àtọkùn. Òun ni pé mi ì sọ pé bóyá wọ́n perfect tán. Ṣó ti yé? Ṣùgbọ́n lójú ìwòye tèmi, àwọn tó Supreme Court, wọ́n mọ nǹkan tí wọ́n rí kí wọ́n tó dájọ́ yẹn. Ṣó ti yé? Ẹ yẹ ká jà nígbẹ̀kẹ̀ mo èmi kọ́ pé mo ní ìbínú èsì tó jáde lánàá yẹn, tá a bá ṣojú ìṣáájú, mo nígbẹ̀kẹ̀lé nínú nǹkan tí Supreme Court, ẹjọ́ tí wọ́n dá lánàá. Torí ẹ yẹ ká wò INEC, ẹ ká kọ́ àwọn blame yẹn, ẹ ká kọ́ blame INEC díẹ̀ láwọn àárín yẹn, torí ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ test run BVAS gẹ́gẹ́ mo ṣe sọ fún yín. Ṣùgbọ́n ojú ìwòye tèmi ni pé ẹjọ́ tí Supreme Court dá, ó dá.
Ṣé wípé tá a bá wò ó dáadáa, gbogbo àwọn nǹkan tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi ṣe àwọn ẹ̀rí, torí pé nínú èsì ìdájọ́ yìí, wọ́n ní gbogbo àwọn nǹkan tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n múlẹ̀ láti fi ṣe ẹ̀rí, gbogbo ẹ̀ pátápátá náà ni ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ìdí nìyí tí wọ́n fi sọ wípé ọmọọba Adémọ́lá náà ni ó jáwé olúborí. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú kíní BVAS tá à ń lò yìí, ìgbà tí wọ́n kọ́kọ́ lọ sí appeal court, Report méjì ní àjọ INEC gbélẹ̀. Lóòótọ́ a sí láti yí òfin Supreme Court padà, ṣùgbọ́n a kàn ń wò ó lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò wípé ká wò ó wípé bó ṣe ń lọ yìí àti wípé pẹ̀lú ìdájọ́ yìí, ṣé ó jẹ́ ìdájọ́ tí ó yẹ kí wọ́n dá? Ṣé bó ṣe yẹ kó lọ náà ló lọ?
Wẹ́, àwọn ló mọ̀ ṣe báwo ṣe àwọn ò ṣe amòfin, ṣó ti yé? Ṣùgbọ́n ìwọ̀nba tí mo mọ̀ ni pé mistake ẹ pé correct àwọn àṣìṣe tí INEC ṣe ní Ọ̀ṣun, òun ló yẹ pé ló tọ ìmọ́lẹ̀ sí ìbò tá a ṣe ní ìgbà February, ṣó ti yé? Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà pé bí Supreme Court ṣe dájọ́ títà náà yẹn, ẹ ká gbà pé kí APC kí wọ́n lọ́dún 4 míì kí wọ́n padà kí wọ́n lọ sí drawing board.
Ẹ wò ó, ẹ̀yin láǹfààní àti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook tàbí kẹ́ ẹ pè wá wọlé sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 070694046, 070694046, 070694046 làwọn ojú òpó tẹ́yìn náà lè pèsè kẹ́ ẹ bá wa dá sí i. A ti mẹ́nu bà àwọn ẹgbẹ́ òṣèlú APC nípa ti zoning àwọn ọmọ oyè tí wọ́n fà kalẹ̀. Àpapọ̀ tún ti ń sọ̀rọ̀ lórí ti ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó sọ fún wa wípé ọmọọba Adémọ́lá Adélékè gangan náà ní gómìnà ìpínlẹ̀ náà tó yọrantí dáadáa. Tabatu wo náà ká tún mẹ́sẹ̀ kan débẹ̀ tán ẹ, bó tiẹ̀ jẹ́ pé àkókò wa ti lọ gbà, ẹ jẹ́ ká wò ó. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n jáwé olúborí nínú ìdìbò ààrẹ. Tribunal ti bẹ̀rẹ̀ lánàá. Ẹ dẹ̀ mọ̀ pé May 29 ló máa ṣe swearing in fún ààrẹ tí a dìbò yàn. Lẹ́nu àná tí wọ́n bẹ̀rẹ̀ yìí, a rí pé wọ́n ti da ẹgbẹ́, wọ́n ti ń da ìbò àwọn ẹgbẹ́ òṣèlú kan nù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Láti bẹ̀ lọ́ ti ń sọ fún àwọn ẹgbẹ́ òṣèlú kan wípé ẹjọ́ wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ mọ́ ọ lọlé, ẹjọ́ yín ò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ mọ́ ọ lọlé. Ṣùgbọ́n àwọn tó wá léwájú jù ńbẹ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹgbẹ́ òṣèlú PDP dẹ̀ ń sọ wípé gbogbo proceedings yìí, pé àwọn fẹ́ kó wà fún àwọn ènìyàn, kó jẹ́ live coverage táwọn èèyàn mọ láǹfààní àti ẹgbẹ́ ṣe lè dá.
Wẹ́ èmi ò tí ì rí nǹkan tó burú nù yẹn.
Àti pé ṣó lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó lè ṣẹlẹ̀. Ẹ wo irú tó ṣẹlẹ̀ ní Kenya láìpẹ́ yìí, pé àwọn nǹkan bẹ́ẹ̀ náà wọ́n ṣe é. Ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé a ò wá láti support ẹgbẹ́ kan tàbí party kan bí o pé nǹkan àwọn tribunal, àwọn ọlọ́mọ ètò dára, àwọn ọlọ́mọ ojú, àwọn ọlọ́mọ ètò wọn tí wọ́n bá tí wọ́n ní. Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ ni pé àwọn kan wà, àwọn party kan, wọn ò ní wọn ẹjọ́ wọn ò lẹ́sẹ̀ lẹ̀, wọ́n kàn fẹ́ tàbí ọbíọ́ ni. Ṣó ti yé? Ẹ bá jẹ́ kí n tọ́ yín, àwọn ẹgbẹ́ kan wà, àwọn minority, àwọn opposition party mi wà tó máa ń lò wọ́n. Ṣó ti yé? Ẹgbẹ́ nígbà míì ní òṣèlú mi, bóyá party yẹn wà láti B, á lọ create party mi tó jẹ́ BA láti lè ba ìbò ara wọn jẹ́. Àwọn ẹgbẹ́ mi ló ń lò àwọn, ẹ jẹ́ kí n sọ fún yín, iná opposition party mi ló ń lo ara wọn láti lè fi bá ruling party, bóyá ẹgbẹ́ tó win.
Ṣé wọ́n lérò wípé ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú nǹkan tí wọ́n gbé lọ ilé ẹjọ́, ṣe lérò wípé, àbí kí ni wọ́n tẹ̀lé sọ ń pa ẹ̀, ṣe lérò pé yóò fọre?
Ìran kò lè, lójú wòye tèmi, kò lè fọre. May 29 reality. May 29 is reality.
Ẹgbẹ́ òṣèlú Labour Party ńkọ́? Kí ni ká sọ lápò ọ̀dọ̀ tiwọn?
Àwọn náà ò, wọn ò lè lọ ibì kankan mọ́. Labour Party ẹ̀tọ́ Nàìjíríà, àwọn èèyàn dúdú, a fẹ́ gbà pé a fail. A fẹ́ Àpapọ̀ olóṣèlú, olóṣèlú ní Áfíríkà, à ń fẹ́ gbà, kò ń ṣe Nàìjíríà yìí nìkan, à ń fẹ́ gbà pé a fail, à ń fẹ́ gbà.
Pàápàá jùlọ àwọn olóṣèlú.
Ṣùgbọ́n ní ojú òye tèmi, May 29 is reality. Ṣùgbọ́n a ò lè, mi ò lè sọ pé bíyà báwọn ẹgbẹ́ PDP tàbí Labour wọ́n ṣe gbéra páwọn nẹjọ́, mi ò lè dá wọn lọ́kọ̀. Ṣùgbọ́n APC ó ti win, ẹ ká gbà fọlọ́ kí olúkàkú àwọn ẹgbẹ́ tó kù kí wọ́n lọ sí drawing board, kí wọ́n lọ tún ṣòkòtò wọn so fún ọdún 4 míì.
Ṣé fún nǹkan tí à ń rò tẹ̀ ń sọ ní pàtó ni wípé àwọn ẹgbẹ́ òṣèlú tá a ní àtàwọn olóṣèlú wa, wọn kì í gba àwọn kì í gba ìjákulẹ̀.
Wọ́n kì í gbà o. Pàápàá kò ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, pàápàá ní gbogbo Áfíríkà.
Àkóbá wo ló wá ń ṣe fún ètò àtòlú wa?
Ẹ ó mú ìlọsíwájú lọ sẹ́yìn.
Nítorí ibi tó yẹ kí ẹ wo ìtòṣẹlẹ̀ lọ́sùn ní àná bí ìjẹta, ẹ pé ó yẹ kí aláti àná ni gómìnà yẹn ṣe máa jókòó dáadáa ni. Gbogbo ìgbà tó jókòó yẹn, kò lè jókòó dáadáa. Gbogbo program tó yẹ kó ṣe, kò tí ì lè ṣe, ẹ̀rù á sì máa bà pé àbí mo lè, àbí wọ́n lè já mi kó àbí nǹkan kan. Ṣùgbọ́n látànà látẹ̀yìn, ìjókòó ẹ̀ máa yàtọ̀ sí láti bí oṣù 3 tó ti wà Bẹ̀rẹ̀ tó ilé ẹjọ́.
Torí ẹ̀kọ́ jọ ilé ẹjọ́ tó ga jù lọ.
Ṣùgbọ́n lánàá yẹn sẹ́ ẹgbẹ́ báyìí, bó ṣe lè kọ́ báyìí, bó ṣe máa ṣe ní ọ́fíìsì lánàá, ó máa yàtọ̀. So àwọn ká máa pe ara lẹ́jọ́ yẹn, ká máa gbà fúnra wa yẹn, ó máa mú ìfàsẹ́yìn wá fún ìtẹ̀síwájú ìlú àti orílẹ̀-èdè.
Ẹ ṣé púpọ̀. Ẹ wò ó ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀nà fún ọ̀jẹ́ lórí ètò lónìí. Ẹ gbogbo àwọn kọ́tà tí láǹfààní àti gbéyẹ̀wò àwọn ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC gbé nípa àwọn ọmọ oyè tí wọ́n fà kalẹ̀ fún ti àwọn tí ó ṣe aládarí ní National Assemblies wa. Láǹfààní àti gbéyẹ̀wò lórí ètò lónìí wípé ibi tí wọ́n fì sí ṣódà, a lè ti gbìyànjú láti fẹnu kókò àti fi ṣọ̀ọ́dún wípé ààrẹ orílẹ̀-èdè tá a dìbò yàn, ó wá láti South West, ẹni tó jẹ́ igbákejì ó wá láti North East, ẹni tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n tún fà sílẹ̀ fún Senate President ó wá láti South South, ẹni tó fà sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì Senate President ó wá láti North West. Ìyẹn di bí mẹ́rin. Ẹni tó filẹ̀ gẹ́gẹ́ bí speaker ó wá láti gẹ́gẹ́ bí speaker, ìyẹn wá láti Kaduna tó jẹ́ North West náà. Ẹni tí wọ́n sì fà sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì speaker, èyí wá láti South East, láti Abia State. A wò wípé ó dàbí pé pínre láàárẹ̀ ó ti fẹ́ẹ̀ fojú hàn, bó tilẹ̀ jẹ́ wípé oríṣiríṣi awuyewuye náà ló tún ṣe ń tẹ̀síwájú. A ti ṣe àgbéyẹ̀wò Orji Uzor Kalu tó ṣe ń sọ wípé òun ní interest nínú ẹ̀ láti lè jẹ́ Senate President, pọ́pọ́ òun sì balẹ̀ wípé òun ó wọlé. A sì ti ń rí Ifeanyi Ubah náà láti YPP, gbogbo wọn náà ti ń gbìyànjú àti darapọ̀ papọ̀ wípé ibi tó yẹ kó wó sí gan náà ló yẹ kó wó sí, ṣùgbọ́n àti lè sọ wípé ibi báyìí náà ló máa wó sí, torí wípé ètò ìdìbò ó tún sì máa wáyé. Tí ètò ìdìbò bá wá wáyé, láàfin mọ ẹni tí yóò gbégbá orókè, kí nǹkan tó ṣẹlẹ̀ lásìkò Bukola Saraki kó má tún wá lọ padà, kó má tún wá lọ padà ṣẹlẹ̀ báyìí. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí láǹfààní àti darapọ̀ mọ́ wa, pàápàá jùlọ ìyá wa tó pè wá láti ìlú London, àtẹ̀yìn èèyàn tẹ̀dẹ̀ láǹfààní àti darapọ̀ mọ́ wa náà lórí ètò yìí. Ẹ gbìyànjú láti tún máa wo ètò yìí lọ. Ajíbádé Tìámíyù Adémà tí wọ́n ní ẹ kú ètò, ẹ ṣeun púpọ̀. Ẹ máa gbìyànjú láti bá wa like ẹ̀, kẹ́dẹ̀ máa share ẹ̀, kẹ́ máa pín fún àwọn èèyàn káàkiri láti máa wò. Àlejò wa, dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín pé a pè yín lónìí, ẹ̀dẹ̀ wa ẹ jẹ́ wa àmọ̀ràn yín fún orílẹ̀-èdè Nàìjíríà, fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣé. Mo lè gba àwọn aṣòfin wa tí a yàn, tá a dìbò lọ fún National Assembly ti kẹwàá, pé kí wọ́n jọ kí wọ́n mú ẹni tí ó máa bá wa Senate President àti Speaker, gbogbo wọn, àwọn tó máa bá wa darí Nàìjíríà síbi tó tọ́ àti ibi tó yẹ. Nàìjíríà yóò dára.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé púpọ̀. Ẹ wò ó, lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò ẹ̀ á sì láǹfààní àti ṣe àgbéyẹ̀wò all the night assemblies tá a ti ń níbọ̀, kí làwọn ìgbéga tó ń bá wa ń bẹ̀, kí làwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní àwọn àgbẹ̀, ṣùgbọ́n àkókò ò fi taratara bá wa ṣọ̀rẹ́ lẹ́nu. Pàtàkì ló gbogbo àwọn èèyàn tá a jọ ṣiṣẹ́. Wálé Kádàrá ló wà lójú òpó Facebook, àwọn ló ń bá wa ló ń jẹ́ kẹlẹ̀ máa láǹfààní àti wò wá kedere. Wiscot ló ń gbé síwájú, ló ń gbé sẹ́yìn. Pídígà náà wà pẹ̀lú wa ń bèbà ilẹ̀kùn fọ́fọ́ dáadáa. Ẹ wò, ẹjá tún pàdé lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò lọ́la níbi táàtú láǹfààní àti ṣàgbéyẹ̀wò agbo kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe pàtàkì jùlọ, tó dẹ̀ jẹ́ wípé ìjọba nílò láti tètè mójútó dáadáa. Títí táàtù fi wá pàdé lọ́la, Moses Òkunlọ́lá lórúkọ tèmi. Ẹjá ṣe jẹ́ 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 o.
Kan lè jẹ, àwọn kan